Iléeṣẹ́ sìmẹ́ǹtì ti Dangote, tí ó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ àgbáríjọ ti iléeṣẹ́ Dangote ní ilẹ̀ Áfíríkà, ló jẹ́ iléeṣẹ́ èyí tí ó tóbi jùlọ. Iléeṣẹ́ ẹ̀ka ọ̀hún ni ó sì sọlẹ̀ sí Ìbẹ̀ṣẹ̀ ní ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn. Láti ìgbà tí wọ́n ti dá iléeṣẹ́ ọ̀hún sílẹ̀ ni ó ti ń ṣiṣẹ́ takuntakun gẹ́gẹ́ bí ojúṣe rẹ̀ sí àwọn ará agbègbè ibi tí wọ́n dá iléeṣẹ́ náà sílẹ̀ sí, láti mú ìlọsíwájú àti ìdàgbàsókè bá àwọn olùgbé ibẹ̀, pàápàá jùlọ nípa ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ láti ní iṣẹ́ lọ́wọ́ àti láti mọ iṣẹ́ ọwọ́ láti lè jẹ́ èèyàn, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́. Àjọ ọ̀hún ti wá ṣe ìgbésókè ojúṣe yìí, pàápàá jùlọ ní àkókò àjàkálẹ̀ àrùn COVID-19, léyìí tí wọ́n ti rí i dájú pé gbogbo ìpèníjà náà ni wọ́n ṣe àmúlò rẹ̀ fún ọ̀nà tí ó dára nípa lílo àwọn àǹfààní tó pọ̀ jàǹtìrẹrẹ nírú àkókò bẹ́ẹ̀. Ìdí èyí ni àjọ Industrial Training Fund (ITF) ní ìpínlẹ̀ Ògùn ṣe ṣe ìdánilọ́lá fún ṣíṣe ìmọrírì akitiyan iléeṣẹ́ Dangote nínú ojúṣe yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ iléeṣẹ́ Dangote, wọ́n sọ wípé èyí yóò jẹ́ ọ̀nà ìwúrí pàtàkì fún wọn láti ṣiṣẹ́ takuntakun sí i nínú ojúṣe yìí. Iléeṣẹ́ ọ̀hún wá ṣe ìlérí láti máa tẹ̀síwájú nínú ojúṣe rẹ̀. Lékan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.